Yá, ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí o, ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí. Gbogbo àwa olólùfẹ́ Prophet Sam Olúalọ́, ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí sìn. Ṣe rí pé mi ò sọ wípé ẹ̀yin olólùfẹ́ Prophet Sam Olúalọ́, mo ní gbogbo àwa olólùfẹ́ Prophet Sam Olúalọ́. Ṣe rí pé mo ti kára mi mọ́ inú yín? Ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká wá bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé mo kì í mo sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń follow mi, mo sọ fún yín, àfi tẹ́ ẹ bá kàn fẹ́ deny lókù, ọ̀rọ̀ tẹ́ ẹ kàn fẹ́ parọ́ lẹ máa sọ wípé mi ò sọ ọ̀rọ̀ tí mo tún fẹ́ tún sọ yìí. Mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ Sam Olúalọ́ yìí, tí wọn ò bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, tí wọn ò bá tètè paná ọ̀rọ̀ yìí, hey, ọ̀rọ̀ yìí ó máa escalate ju bá a ṣe ń wò lọ. Ọ̀pọ̀ àṣírí tá a expect pé ó máa tú, òun ló máa tú. Tó bá wá yá, a máa wá tabalé, a máa wá taboko. Now, gbogbo àwa olólùfẹ́ Sam Olúalọ́, ó yá, ẹ súnmọ́ bí, ẹ tún wá gbọ́ another àṣírí tó tún ti tú jáde báyìí. Ṣé bí mo sọ fún yín? Mo sọ fún yín, mo ní bẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń rí, èèyàn ò kí ń mọ nǹkan tó máa end ìjà. Ṣé rí ọ̀rọ̀ Sam Olúalọ́ yìí, Ọlọ́run ọba mi Èdùmàrè nìkan ló mọ nǹkan tó lè end ẹ̀ o. Ọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀ yìí, Sam Olúalọ́ gan ò lè sọ pé nǹkan báyìí ló máa end ẹ̀. Àṣírí mi tún ti tú o. Òun mo ṣe ní gbogbo àwọn olólùfẹ́ Olúalọ́, ẹ wá súnmọ́ bí. Arákùnrin kan ní Rotimi Daniel ló tún gbé information ẹ̀ jáde. Arákùnrin yẹn sọ, ó ní tẹ́ ẹ bá mọ nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà, ẹ máa mọ̀ pé ó ju èje lọ. Tẹ́ ẹ bá mọ àwọn nǹkan tó ti wà lọ́wọ́ òun lórí ọ̀rọ̀ Olúalọ́, a ò ní máa sọ nǹkan tá à ń sọ yìí. Ó ti kọ́kọ́ gbé part one jáde, eré ni mo pè. Ó tún ti wá gbé part two jáde báyìí. Arákùnrin kan ló tún gbé jáde ńsìn bí Olúalọ́ bó ṣe fi ipá bá ìyàwó ẹ̀ lò pọ̀. Ẹ tí n bá sọ wípé kéèyàn fipá báyàn lò pọ̀, ẹ mọ èdè òyìnbó ẹ̀. Mi ò fẹ́ sọ èdè òyìnbó ẹ̀, mi ò mọ̀ kọ́ máa lọ tọ̀tọ̀ pé bóyá mo fà ó létí lọ. Ẹ ti mọ èdè òyìnbó kéèyàn fipá báyàn lò pọ̀. Arákùnrin yìí ló wá sọ, ló ní Olúalọ́ fi ipá bá ìyàwó òun lò pọ̀, ó já pátá ẹ̀, ó fipá bá lò pọ̀. Still náà, ọmọdébìnrin yìí sọ pé àní mi ò lè fẹ́ yín sà, àní mi ò lè fẹ́ yín. Wọ́n ní Olúalọ́ wá pe èdè kan pé tó o bá kọ̀, tó o bá fẹ́ mi, gbogbo ọmọ tó bá ń tinú ẹ jáde máa máa dòkú ni. Lẹ́nu odindi prophet, lẹ́nu odindi pastor. Láì dènà pẹ́nu, ó wá di nǹkan tí ọmọdé yìí wá bẹ̀rẹ̀ sí ní sá fún Olúalọ́. Ibi tó ọmọdé yìí náà gbàdúrà dé, ibi tó rìn dé, wọ́n ní òun àtolúalọ́ ti di ọ̀sán àtòru báyìí o, pé wọn ò gbọ́dọ̀ fojú kanra wọn until tí ọmọbìnrin yìí bá bí gbogbo ọmọ inú ẹ̀ tán. Torí pé kí ni? Olúalọ́ kò fẹnu lásán bá sọ̀rọ̀. Ọmọ yìí náà jáde, ó fi kúnrin ẹsẹ̀ gẹ́gẹ́ bí máa yìí ṣe sọ, gẹ́gẹ́ bí nǹkan tí mo wò, ó fi kúnrin ẹsẹ̀ because kán tó lè sọ pé má fojú kan ẹni yìí mọ́ títí o máa fi bímọ inú ẹ tán. Yẹ mọ̀ pé ọ̀rọ̀ kì í síbẹ̀. Ìgbà tó ọmọdé yìí bẹ̀rẹ̀ abiyamọ, ó bí kìíní, wọ́n dù wọ́n dù wọ́n dù wọ́n dù, ó yè. Nígbà tó máa bí ẹlẹ́ẹ̀kejì, ó fún ìṣọ̀lẹ̀, ó padà gbàgán. Nígbà tó máa bí ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn náà tún fòṣẹlẹ̀ gbàgán. Bóyá ó gbà tó wá fẹ́ lóyún ẹlẹ́ẹ̀kẹrin àbí gbà tó lóyún ẹlẹ́ẹ̀kẹrin ṣá, ká má fa ọ̀rọ̀ ògùn. Ẹ máa gbọ́rọ̀ fún wa. Ó kàn yín pé ọ̀rọ̀ máa yẹn kò sọ̀rọ̀ sókè dáadáa, òun lèmi ṣe analyse ẹ̀ fún yín díẹ̀ bọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́rọ̀ máa yẹn, á lè yé yín dáadáa. Nígbà tó máa dorí ẹlẹ́ẹ̀kẹrin, arábìnrin ó fò ṣánlẹ̀ sí ìdùbúlẹ̀ àìsàn. Ọkọ ẹ̀ ní for good 1 year 8 months lárábìnrin yóò fi fojú kan oorun. Ara níní ni Ó lára máa ń ní òun ni, ara máa ń ní ni ní gbogbo ìgbà, from morning till night, kò kí ń sùn. Ara máa ń inú ìnira ẹ ló wà fún 1 year 8 months tí ọmọbìnrin yìí fi jáde láyé. Ah, èèyàn máa burú o, èèyàn máa níkà o. Tí ẹ ò bá gbàgbé, ṣe rí pé ọ̀rọ̀ tí ń jọra wọn báyìí ń sìn, ó ti ń jọra wọn o. Tí ẹ ò bá gbàgbé, ìyá Ìyábọ̀, Yẹmisí Òbí, ṣe mọ̀ pé òun náà sọ statement yìí? Ó ní Yẹmisí fi ẹjọ́ sùn òun gbà yẹn wípé tí ọkọ òun bá ń bá òun ní àjọṣepọ̀, ara máa ń ní òun. Tó bá ń bá òun lájọṣepọ̀, ara máa ń ní òun, ọlọ́ta òun ò kí ń gbádùn ara ẹ̀ mọ́. Ó ní nǹkan tó ń fa ìjà àwọn jù nìyẹn. Ṣé ẹ ti rí i pé ọ̀rọ̀ yẹn jọra wọn sìn? Ta ló mọ̀ bóyá the same thing tó ṣẹlẹ̀ sí arábìnrin eléyìí tó gbẹ̀mí mì yìí, bóyá wẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀ sí Yẹ́misí Ìyábọ̀ Òbí? Àmọ́ mọ́ bóyá inú àìsàn ló wà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àmọ́ mọ́. Ṣé rí pọ́rọ̀ yìí ti ń jọra wọn? A ò tún tí ì mọ àṣírí míì tó máa jáde. Mo sọ fún yín, ẹ̀yin CAC, ẹ̀yin àgbààgbà CAC, ẹ dákẹ́, ẹ fọwọ́ lẹ́rán bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Olúalọ́ fún ara ẹ̀ náà, òun náà ń ṣe program lọ bẹ́ẹ̀ ni pé àwọn ajá ló ń gbó odindi ọmọ. Ṣé mọ̀ pé àwọn Yorùbá náà bọ̀, wọ́n ní nǹkan lèèyàn máa ṣe téèyàn ò ní ṣe mí mọ̀. Orí kan lèèyàn máa fìyà jẹ tó máa gbèjà gbogbo orí téèyàn ti ń fìyà jẹ bọ̀. Ó dàbẹ́ ní pé orí Ìyábọ̀ Òbí òun ló fẹ́ gbèjà gbogbo orí tí wọ́n ti ń fìyà jẹ bọ̀. Ẹ jẹ́ kí n fún yín ní analysis kékeré kan mo rí lórí YouTube, no, lórí Facebook. Ó yẹ kí n sọ̀rọ̀ lórí issue yẹn, but mo kàn wọ́n pé no, má jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Bọ̀bọ́ yìí, ó gbé ọmọdé yìí ní olóṣó, aṣẹ́wó ni, ó gbé lólóṣó, fine. Wọ́n dẹ̀ jọ dúnàdúrà, fine. Wọ́n dẹ̀ jọ wọlé, fine. Wọ́n dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe tán. Ẹ máa gbọ́ o, rọ́bà ìdáàbòbò tí ọmọkùnrin yìí lò fún ọmọbìnrin yìí, ẹ dẹ̀ mọ̀ pé inú ẹ̀ ni àtọ̀ máa dúró sí. Ọmọbìnrin yìí wá show caring, ó show caring, ó mú tissue, ó ń bá fi nù, ó bá fi òun ló yọ rọ́bà ìdáàbòbò yẹn kó lórí nǹkan ọmọkùnrin yẹn. Ó wá bá fi tissue nù ìtókù bí ẹni wípé ó ń kí ẹ̀ fún. Ó wá lọ sínú toilet bí ẹni tó lọ sọ sínú toilet. Aṣọ ọmọbìnrin yìí, ó ti mú rọ́bà ìdáàbòbò yìí, ó ti sọ sínú báàgì ẹ̀. Ọlọ́run tó sọ wípé ọmọkùnrin yìí orí ò ní gba àbọ̀dè, àtorí ọmọkùnrin yìí ló ti máa tún kó àwọn tó kù tí ọmọbìnrin yìí ti mú rọ́bà dáàbòbò wọn. Ọlọ́run ló mọ iye tó ti ṣe èdè, but rọ́bà dáàbòbò tí à ń wò lẹ̀ nígbà tí àkàrà tú sépo, ó lọ bí márùn pẹ̀lú pálí pálí rọ́bà ìdáàbòbò àti rọ́bà dáàbòbò tí wọ́n ti lò bíi márùn ńlẹ̀lẹ̀ nígbà tí wọ́n da báàgì ẹ̀ sílẹ̀. Kí ló kó ọmọkùnrin yìí yọ? Ó ní nínú ilé òun jọ yẹn, ó ní kò sí omi, bóyá wọ́n mú omi lọ ni. Ó ní tọ̀ tóun sì tọ̀ sínú sink, ó ní tọ̀ yẹn òun ò tí ì flush ẹ̀, bóyá ó ní dí pé tómi bá dé, òun á lè flush ẹ̀. Ọmọbìnrin yìí wá ń parọ́ fún ọmọkùnrin yìí wípé kó tó di pó parọ́, ọmọkùnrin yìí náà, ìgbà tí ọmọbìnrin yẹn kò ní toilet, ọmọkùnrin yẹn náà wọlé. Ó wá ṣàkíyèsí pé ah, kò sí rọ́bà dáàbòbò tóun lò nínú toilet, kò dẹ̀ sí nínú dustbin. Níbo lọmọbìnrin yìí wá fi sí? Ó wá ń bi ọmọbìnrin ẹlẹ́rìí pé ah, rọ́bà dáàbòbò tó yọ kúrò nínú nǹkan ọmọkùnrin òun, níbo ló sọ sí? Ló bá ní ẹ òun ti flush ẹ. Ìyẹn wá dé, ah, ṣó ya wèrè? Ò flush kí ni? Ìtọ̀ tóun sì tọ̀ sínú sink gan, ó sì wà bẹ́ẹ̀. Àwọn ò lómi látànà, òun sì ń dúró de bóyá kí omi dé kóun lè flush ni. Níbo ló ti wá flush? Jẹ́ kóun wọnú báàgì ẹ̀. Lóní láyé ò lè wọnú báàgì òun. Òun sá ti fún ẹ lówó, ṣóun bẹ lájọṣepọ̀, òun ò fún ẹ lówó ni? Ó lóun fún òun lówó ẹ̀ jẹ́ kóun wọnú báàgì ẹ̀. Níbo ni Níbo ni rọ́bà ìdáàbòbò yẹn wà? Ọmọbìnrin yìí bá fariya pé àdìsẹ́ ò ní yẹ báàgì ń wò. Ó mà serious gan mà ní. Bí pàtàkì sọ wípé yíyẹ báàgì yẹn wò is a big crime. Àṣé òun fún ara ẹ̀ mọ nǹkan tó wà nínú báàgì yẹn. Wọ́n fa ọ̀rọ̀ yìí láti inú ilé déta. Àwọn guys tó ń lọ ládùúgbò, wọ́n bá dá sí i. Ìgbà táwọn yẹn máa fẹnu ọ̀rọ̀ kò, wọ́n ní ẹ jẹ́ kó yẹ báàgì ẹ wò. Tó bá yẹ pé o ò mú lóòótọ́, jẹ́ kó yẹ báàgì ẹ wò. Ó wá tún tọmọ yẹn pé lẹ́lẹ́, ẹ bá mi sọ o, kò ní yẹ báàgì òun wò. Àwọn yẹn bá ní àbó yá wèrè ni. Àwọn bẹ́ẹ̀ sọ lọ́rọ̀ wọn. Àwọn yẹn bá grab ẹ̀, wọ́n bá já báàgì yẹn gbà lọ́wọ́ ẹ̀, wọ́n bá mú fún bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn bá sì báàgì, ó bá da gbogbo nǹkan tó wà ń bẹ̀ lẹ̀. Ìgbà tá bá rí lẹ̀lẹ̀, rọ́bà dáàbòbò márùn-ún tó ti lò tí nǹkan ọmọkùnrin wà nú ẹ̀, márùn-ún. Ọmọbìnrin yẹn wá ti báyìí, wá wà panic. Wọ́n wá ní, ah, ṣe rí wípé ọmọkùnrin yẹn ló sèfù àwọn mẹ́rin tó kù? Tó bá jẹ́ pé ó escape kó lọ́dọ̀ ọmọkùnrin yẹn léyìí náà ni. Ẹ wo àwọn márùn-ún tó ti kọ́kọ́ bà ayé wọn jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ta ló mọ iye ayé ẹni tó ti bàjẹ́, iye ayé ẹni tó ti bàjẹ́? Torí ohun tó ń fi kíní yẹn ṣe, Ọlọ́run ọba nìkan ṣo ló mọ̀. Kò dẹ̀ sí nǹkan méjì tó máa ju ájò owó lọ, kò sí nǹkan méjì. Tí àwọn ẹni yẹn bá dọ̀là ń sìn, tó bá ń wá ọmọ, tó bá wá rọ́mọ, wọn ò ní mọ̀ pé olóṣó táwọn gbé òun ló ti mú nǹkan ọmọkùnrin wọn. Ẹ ti rí, tá a bá ní káka iye ọkùnrin tọmọbìnrin yẹn ti ba ayé ẹ̀jẹ̀, ǹjá lè mọ̀? Bẹ́ẹ̀ náà ni àwọn pásítọ̀ yìí náà, àwọn pásítọ̀ yìí náà, àìmọye ọmọbìnrin tó ti ba ayé ẹ̀jẹ̀. Ẹ wá wo ọ̀rọ̀ Ìyá Ìjẹ̀ṣà àti ọ̀rọ̀ máyì tó ní Olúalọ́ fi ipá báyàwó òun lájọṣepọ̀, ó já pátá ẹ̀, ó fipá bá lò pọ̀. Ọmọbìnrin yìí láéláé sẹ̀, àlóhùn ò ní fẹ́ yín sẹ́ lónìí, tó o bá ti fẹ́ mi, gbogbo ọmọ tó bá ń jáde nínú ẹ, òkú ni. Kí ló dé? Gbogbo àwọn olólùfẹ́ Olúalọ́ ṣáà ti ń gbọ́ báyìí. Kó má dàbẹ́ ní pé bóyá ẹnu mi lẹ ti ń gbọ́. Ẹ jọ, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ dẹ̀ bá mi share fídíò yìí. Ẹ wá gbọ́rọ̀ látẹnu Rotimi Daniel fúnra rẹ̀ kí bàbá yẹn wá tó give testimony yẹn. Ah, eléyìí ò tiẹ̀ ń ṣe testimony, ọ̀rọ̀ ìbànújẹ́ lélẹ́yìí, ọ̀rọ̀ tó ń pa bàbá yẹn lẹ́ ẹkún, ọ̀rọ̀ tó ń pa àwọn lẹ́kún, a lè pè ní testimony. This one is not a testimony. Ẹ wá gbọ́.
Àwa lágara ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ nínú apá kìíní tí mo jù síta ni mo ṣe ní kí n sáré ju apá kejì síta lórí ìṣẹ̀lẹ̀ tí arákùnrin kan allege wípé ó ṣẹlẹ̀ láàrin ìyàwó òun tó ti dolóògbé báyìí àti Prophet Olúalọ́. Òun lè jẹ́ ká sáré gbọ́. Ẹ ṣe.
Bàbá yẹn ló fẹ́ sọ̀rọ̀ yìí o.
Àlọ́ olórin ni. So mo pè é jọba lórúkọ ẹni yìí tẹ́ ẹ sọ yìí. Jọkẹ́ Àrẹ̀mú. Jọkẹ́ Àrẹ̀mú. Ó láti bí báwọn kan máa rántí orúkọ ẹ lórí òkèèrè o.
Àwọn máa ń kọrin lórí òkèèrè dáadáa, ó lè máa kọrin ní church àlọ́ láwùrẹ́.
Jọkẹ́.
Olórin tẹ̀ níyàwó ẹ̀.
Wọ́n ṣàbẹ̀wò gbà tó àbàkàdé yẹn, wọ́n máa ń sàkó àlọ́. Làwọn afẹ́rẹ́ ó ṣe ó bímọ ọkọ, ó bímọ ẹlẹ́ẹ̀kejì, ó bímọ ẹlẹ́ẹ̀kẹta, ọmọ yẹn kan ló wà wá pé ó ṣe bẹ̀rẹ̀ sí sick. Sickness yẹn, orí àkàn máa gbà mí àná, orí òun pé òun ríran, orí òun wú, oríṣiríṣi test, a máa ṣe test oríṣiríṣi.
Tí wọ́n ní rí kankan.
Ní kankan tá a rí. Ó lè sick yẹn like a year and 8 months. Sáà ká tó wá ní kú. Tọrọ yìí ṣe rí ni ẹbí kan tó sọ tí mo lè mọ̀ pé ní nínú gbogbo ọ̀rọ̀ yìí tí mo ti gbọ́ rí, nǹkan fún ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ Tí wàá du ẹ̀mí ẹ̀ títí kò gbà.
Bí orí à Ara máa máa ní nǹkan tó fi nǹkan yẹn lọ́tọ̀ ṣe tuntun ní ara máa ní.
Wọ́n rí dù.
Ṣé máa fẹ́ sọ fún mi pé kò tiẹ̀ sùn?
Èèyàn tára ní náà kó sùn for a year and 8 months máa lajú kalẹ̀.
A year 8 months.
Ẹ ṣe gbogbo time yẹn, Ṣé ó wá sọ pé òun rí ọwọ́ Olúalọ́ bẹ́ẹ̀ ni àbí báwo?
Ẹ gbọ́.
Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ó tún wá sọ fún yín pé jà àfi kó bímọ náà òun tán kò tó fojú kan lọ. Ó dẹ̀ bí kìíní, Ọlọ́run ṣe yẹ̀yẹ́ wà, ìkejì ó kú, ìkẹta ó kú.
Ìkẹta, ìkẹrin ló wá bá lọ.
Bá lọ.
Ẹ tún gbọ́.
Ìkẹrin ló bá lọ bá yá mi.
Ìkẹta, ìgbà tó bí kẹta yẹn ló bẹ̀rẹ̀ sí sick.
Ṣé kẹta yẹn wá kú àbọ̀ wà láyé?
Ó kú, ìkan péré ló kù. Ó sùn ọ̀yẹ́.
Ọlọ́run àmọ̀ wá dáràn báyìí o, ẹ lè mọ bí mo ṣe ń fi níbi tí mo wà yìí.
Ó kù.
Lórúkọ Jésù tó jẹ́ ilé ìṣọ́ agbára tó lódodo ń sáwọ̀ bẹ̀rẹ̀ yìí, ó wá di ibi táwọn èèyàn ń sáwọ̀ tó ń pòórá tó ń dẹ́nu wọn légbodò, ẹ̀ lè ní ká má sọ̀rọ̀.
Àwọn eléyìí ń sáwọ̀.
Ìkòkò yẹn wá wà ní ara Jésù tó ń pa àwọn èèyàn jẹ.
Àbí?
Ah, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè ṣe nọ́mbà mọ́mì wà ní orí WhatsApp.
Gba irọ́, kò sí mọ́ sí WhatsApp.
Ah, máa mọ bí mo ṣe máa wá bí mo ṣe máa pè wọ́n nìyẹn o. A ní ìyè láti download app tí wọ́n lè fi pè Nàìjíríà. Send ẹ̀ sí mi.
Ẹ ó dàn máa pè é padà.
Ẹ lè send ẹ̀ sí mi, màá mọ bí mo ṣe máa pè wọ́n.
Ok, màá ṣe.
Ṣé báwo wá lọmọ yẹn, sọ́dọ̀ yín lọmọ wà? Ẹ má jẹ́ ń pílé ẹ̀ mọ́ torí wípé ọ̀rọ̀ tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni. Ẹ ṣèrántí wípé ìyá Ìyábọ̀ yẹn, ìyá Ìjẹ̀ṣà, àwọn náà allege the same thing wípé Ìyábọ̀ sọ nǹkan kan wípé Tolú Alọ́ bá bá òun ní àjọṣepọ̀, ara máa ń ní òun.
Ṣe é gbọ́?
Inú ìnira lòun máa ń wà. Awíkókó mẹ́yẹ bọ̀ lápò, ẹ̀ ń béèrè wípé ṣé funfun ni tàbí dúdú. Ẹ ṣe wá nǹkan fìdílé, kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ mọ̀ wo nǹkan tí ọba mi òkè Elédùmarè tí ìgbé lẹ́yìn alábòsí, tí ìgbé lẹ́yìn ìkà tó fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ Olú Àlọ́ yìí. Ẹ jẹ́ mo sọ fún yín pé ìwúre ní kẹ́ ẹ máa fi ránṣẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ òótọ́, wípé kí Elédùmarè máa fojú àṣebí hàn. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ ayé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ ọ̀run, ẹ̀yin tẹ́ ẹ ti gbé odidi èèyàn sínú fóṣù 9, tàbí tẹ́ ẹ ń wò lọ́kàn wípé àsìkò tiyín náà fẹ́ dé, ẹ bá jọ kẹ́ ẹ tì wá lẹ́yìn lórí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ máa rò wípé tó bá jẹ́ ọmọ tiyín náà ń kọ́ ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n àlejò bó ṣẹlẹ̀ sí. Mi ì ní fẹ́ bọ́rọ̀ lọ́lé olókun, orúkọ tèmi ò yí padà. Rótìmí Daniel yín náà ni. Aniniláyà bí ìbọn, akíkàkà kókó lójú ọlọ́rọ̀. Tí bàbá ńlá kó bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe? Tó bá ti jó tọrọ. Àti pé pàápàá jùlọ, gbogbo tí mò ń ṣe yìí, mi ì ṣe nítorí owó, mi ì ṣe nítorí ọ̀rọ̀ ayé kankan. Ẹ̀yin amọ̀kùnṣìkà yìí, ẹni fẹ́ kú pàdé ẹni máa pa. Torí wípé àsìkò yìí gangan l'Elédùmarè fẹ́ gba àwọn nǹkan tí àwọn èèyàn tí ẹ̀yin kòkò yìí ti gbé àánú, no matter how long it has been. Torí tí ọba lọ lógún ọdún, ìjọ kan báyìí péréte lóòótọ́ ò lè bá tí ó sì là sílẹ̀. Olú Àlọ́mọ wá fò mọ́ níṣó pẹ̀lú gbogbo àwọn tó ń sọ fún ẹ wípé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ẹgbẹ̀rún Sàámú gbogbo yín ò lè sàmọ́ lọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ba yóò.
Yín kọ́.
Tọ̀run ń wò yín.
Òòrùn Elédùmarè tí ó ràn lọ́la yìí, ṣé ẹ lè sápamọ́ fóòrùn yẹn ni?
Kò possible.
Ṣé báwọn ọmọ náà lẹ́yìn náà bí kalẹ̀ yìí?
Èdùmàrè ti fi ògo àtọ́lá ẹ̀. Àlọ́bá pásítọ̀, àdẹ̀lọ́bá, àlọ́bá wòlíì, àlọ́bá.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ mọ nǹkan tó funny sí mi lálẹ́ yìí ni pé pẹ̀lú bá ṣe ń sọ̀rọ̀ ẹ, bá ṣe wà lórí program ayé kìíní, ẹ ṣáà mọ̀ pé Olú Alọ́ tún ṣe program lórí Facebook.
Kò tiẹ̀ send.
Lọ́wọ́lọ́wọ́. What is shameful things? Kí ló dé?
Àwọn èèyàn dẹ̀ wà bẹ́ẹ̀.
Àwọn èèyàn pariwo, ẹ pariwo lọ́tún, ẹ pariwo lọ́sùn pé ìyàwó tó fẹ́ ní ṣùgbọ́n káwọn jáde fáwọn ìyàwó ọmọ ẹ, wọ́n fẹ́ rí. This thing have been going on even in your church. What is shameful thing? You cannot provide them. We are still do program. Olóyè program wọn dẹ̀ kọ́ náà ṣe máa follow yín, wọ́n máa wà ní program yẹn. Mi understand nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ pé àwọn bíbí tí wọ́n ti damage brain ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kò jẹ́ pé wọ́n format pé wọ́n look at wọ́n ti damage.
Oògùn ló ń ṣiṣẹ́.
The brain of many people have been damaged.
Oògùn ló ń ṣiṣẹ́.
Because of religion issue. Wọ́n pariwo èèyàn wọ́n ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà àwọn ọmọ wọn kò provide ẹ̀, ò lè provide ẹ̀, but you are doing program, people still follow you.
Kò tiẹ̀ kíá.
What is shameful? Ẹjọ́ nítorí Ọlọ́run, a lot of them, a lot of them bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀.
Kò kíá.
Pẹ́pẹ́ èmi gan fún ara mi gan, in fact, ẹbí èmi gan sì máa bá yín sọ̀rọ̀, tí mo máa bá yín sọ̀rọ̀ underground.
Kò sí wàhálà.
Mo fẹ́ mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo fẹ́
Ẹ tún rí. Àṣírí mi ló tó máa tú yẹn o.
Experience mo fẹ́ sọ fún yín.
Àṣírí mi ló tó máa tú yẹn.
Yes, secondly,
Báṣìírí ṣe máa tú nìyẹn.
Mo fẹ́ join team yìí, èmi náà fẹ́ join, mo fẹ́ ní T-shirt, mo fẹ́ join fully.
Ìyẹn díẹ̀ mi.
Ẹni tí àwọn fẹ́ ṣe underground.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ join so that I lè jọ sowọ́pọ̀ pẹ̀lú yín. I'm very very interested on this thing.
Ẹ ṣe.
Mo dẹ̀ fẹ́ sọ fún gbogbo èèyàn pé tí Olúwa ló bá provide ìyàwó ẹ̀, it will be serious for him.
Wọ́n ń bọ̀.
To be honest, it will be serious for me because a lot of pastors wọ́n gbọ́dọ̀ fi jófin, àwọn wọ́n gbọ́dọ̀ fi jófin, wọ́n gbọ́dọ̀
Ẹ dúró ná. Adéoyè.
Lára títí ẹ̀.
Adéoyè, the wife is with him. She sings along. Ṣé o lè bá wa screenshot ibi tí wọ́n ti jọ ń kọrin? Adéoyè. Ẹ jọ̀ọ́, ṣé o lè bá wa screenshot ibi tíyàwó ẹ̀ wà?
Gbogbo
Ó wà pé bóyá ojú ń dùn yín.
Discretion.
Adéoyè. Ṣé o lè bá wa screenshot ẹ̀ kẹ́ send ẹ̀ sí bíbẹ̀ ká play ẹ̀?
Wọn à ní lè ṣe.
Adéoyè. Bàbá mi, ẹ sọ̀rọ̀ kẹ́ láńdọ̀ jáde.
Yes, sir. So nǹkan tí mo ní, gbogbo kékeré nǹkan tí mo ní láti sọ nìyẹn. Ọ̀rọ̀ mi ò pọ̀. Ọlọ́run á máa fún yín ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọba tí máa get T-shirt yẹn.
Ẹ máa sọ̀rọ̀ ẹ ṣe ẹ ṣáà bá mi ẹ send DM sí mi. Ẹ send DM sí mi. Ẹ ṣe.
Ẹ ṣé gan sir. Okay.
Ẹ wò, ká tó tẹ̀síwájú, ẹ gbọ́ nǹkan tí arákùnrin náà sọ. Ó ní ó dàbẹ́ ní pé àsìkò tiẹ̀ tí wá tó, òun náà ní nǹkan tóun fẹ́ bá Rótìmí sọ ní underground, ní nǹkan tó ti ṣẹlẹ̀ sóun náà. Ẹ jọ, irú àṣírí wo la tún mọ̀ tí arákùnrin yìí tó tún máa tú? Ṣe rí wípé ọ̀rọ̀ tí mo sọ ó ti ń wá sí ìmúṣẹ báyìí? Tó bá jẹ́ pé Olúalọ́ ti ṣe the needful, ó ti dáhùn, ó ti pa àwọn èèyàn lẹ́nu mọ́, ó ti surprise àwọn èèyàn, ó ti shut up àwọn èèyàn, gbogbo àwọn àṣírí tó ń jáde yìí ó tún ní máa jáde o. I can bet you, I can bet you, I can bet you. Ẹ máa wo ibi tọ́rọ̀ yìí sì máa land sí. Ṣé ẹ rí àwọn tó ní àṣírí pásítọ̀ lọ́wọ́? Wọ́n pọ̀ bàjẹ́. Àwọn tí pásítọ̀ ti báyé wọn jẹ́ tó yẹ pé ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè sọ síta, wọ́n yapa, wọ́n yapa. Torí pé kí ni? Àwọn pásítọ̀ yìí, wọ́n ti gbin ìbẹ̀rù sí wọn lọ́kàn. Wọ́n ń lo aya, wọ́n ń lo agbénipa, wọ́n ń lo oògùn, wọ́n ń lo owó, wọ́n ń lo connection. Tí n bá sọ fún yín pé àtijọba àti pásítọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, ẹ lè gbà mí gbọ́. Ẹ wo arákùnrin yìí náà sí. Ọlọ́run ló má ṣeré tóun náà máa gbé jáde. Ọlọ́run ló mọ iye àṣírí tó ti wà lọ́wọ́ Rótìmí. Ọlọ́run ló mọ iye àṣírí tó tún sì ń bọ̀ lọ́nà. Mo sọ, mo ní tó bá tètè paná ọ̀rọ̀ yìí, gbẹ̀gẹ́dẹ́ máa gbiná, gbẹ̀gẹ́dẹ́ máa gbiná. Hey, pásítọ̀ míì tẹ́ ẹ sì ń fojú èèyàn gidi wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá máa gbàṣírí tiẹ̀ náà, ó ti lọ́mọ ń ta rẹpẹtẹ.
Ṣé mo pé mo ti sọ̀rọ̀ ẹyin sẹ́sẹ́ ẹ̀yìn rè, mi ò tiẹ̀ mọ̀ pàṣírí máa tú báyìí. Mo ní àwọn pásítọ̀ kan wà tó yẹ pé ìjọ tán bá kú lẹ máa mọ iye aṣọ tí aláró wọn rẹ. Ìjọ tán bá kú, wọ́n ti fẹ́yàwó síta, táwọn yẹn ti bímọ fún wọn. Àìmọye àwọn tó ń ṣe deliverance fún tó yẹ pé pọ̀nà ń kó wọn. Àìmọye àwọn tó yẹ pé ọmọ náà wá dọ́dọ̀ wọn tó ní kó fọkọ wọn lẹ̀, tó kó wọn lẹ́pọ̀n. Gbogbo àwọn ọmọbìnrin tó rẹwà, tó rẹwà, tó rẹwà, tó rẹwà nínú ṣọ́ọ̀ṣì, gbogbo wọn náà ti ń lá lẹ́pọ̀n tán. Now, advice mi, torí gẹ́gẹ́ bí ọkọ arábìnrin yìí ṣe sọ, ó ní akọrin níyàwó òun, kó máa ń kọrin nínú ṣọ́ọ̀ṣì Olúalọ́. Èèyàn kan náà dẹ̀ ti sọ wípé àìmọye akọrin tó ti bá yé ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin ẹ̀mí, gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin ẹ̀mí, gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin ẹ̀mí, this message for you. Tó bá yẹ pé lóòótọ́ àti lódodo ní òdodo, ìmísí Ọlọ́run ló ń wá sí yín lára, ìmísí Ọlọ́run lẹ fi ń kọrin. Mélòó ni pásítọ̀ ti bá alájọṣepọ̀ nínú gbogbo yín tẹ́ ẹ̀ dẹ̀ lọ́kọ́lé? Mélòó ni pásítọ̀ ti mú ìrìn àjò? Mélòó ló ti lọ sùn pẹ̀lú pásítọ̀ nílé ìtura láìmọye ìgbà nínú yín lórí wípé kí pásítọ̀ yìí lè máa gbéṣẹ́ orin fún yín nínú ṣọ́ọ̀ṣì? Mélòó? Ẹ dẹ̀ máa sọ wípé orin ẹ̀mí lẹ̀ ń kọ. Ah, Ọlọ́run arẹ́jọ́dá. Mélòó la mọ̀tọ́ ti lò gánú yín? Tàwọn tó ṣẹlẹ̀ lárí yìí o, a ò tí ì mọ tàwọn tó ń bọ̀. Gbogbo ẹ̀yin olórin ẹ̀mí, àmọ̀ràn mi fún yín lẹ́lẹ́kejì sẹ́, tẹ́ ẹ bá mọ̀ wọn ara yín, tẹ́ ẹ bá mọ̀ wọn ara yín, ẹ kọ́kọ́ sá fún àwọn ìránṣẹ́ yìí náà. Ìyẹn ẹ̀yin tẹ́ ẹ ti bá wọn lájọṣepọ̀ ni mò ń sọ o, torí whether you like it or not, wọ́n ti mú nǹkan lára yín. Ẹ kọ́kọ́ sá fún wọn ná. Ẹ jáde sọ̀rọ̀ ara yín, ẹ lọ fọ ara yín mọ́, ẹ lọ tún ara yín ṣe. Wọ́n ti gba nǹkan lọ lára yín tẹ́ ẹ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló kàn rìn títí tó yẹ pé kòròfo ni, kòròfo lásán. Tí máa sọ pé kòròfo, kòròfo lásán ni wọ́n. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ń ta àwọn obìnrin tó yẹ pé wọ́n kàn rẹwà lójú ni, wọ́n ti gba gbogbo àǹfààní ara wọn tán. Ẹ̀yin olórin ẹ̀mí ni mò ń dárẹ́ tọ̀rọ̀ yìí sí o, torí olórin ẹ̀mí náà nìyàwó máa yí náà tó ń kọrin lórí òkè Ẹ̀rìmọ̀. Ó láìmọye ìgbà tó ti lọ kọrin lórí òkè Ẹ̀rìmọ̀, àìmọye ìgbà tó ti lọ kọrin ní ṣọ́ọ̀ṣì Olúalọ́. Mo rò pé bẹ́ẹ̀ ló ti já pátá ẹ̀ tó ti fagídí bá lò pọ̀. Ìbálòpọ̀ yẹn, ẹ wo nǹkan tó láǹdì sí o. Ọkọ ẹ̀ ló ń sọ pé Olúalọ́ sọ fún wípé, ó ló sọ fún ìyàwó òun, sọ fún wípé Olúalọ́ sọ wípé tóun ò bá fẹ́ òun, gbogbo ọmọ tó bá ń jáde nínú òun òkú ni. Ẹ gbọ́, ó kọ́ ẹ pé ọ̀rọ̀ yẹn ò clear dáadáa, but èmi gbọ́. Ó ní màá yẹn tó wá, Olúalọ́ tó wá sọ débi wípé bóyá ibi tán lọ tóun náà jáde lọ, bóyá wọ́n kan ọwọ́ Olúalọ́ ńbẹ̀. Wọ́n ní tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ ò títí o máa fi bí ọmọ inú ẹ tán, má jẹ́ kí Olúalọ́ fojú kan ẹ̀. Ó dàbẹ̀ ní pójú ló wà. Bóyá tó bá ti rí báyìí kò ní lè yẹun, bóyá má jiyàn láfáwọ́dá. Wọn lọmọbìnrin wa bẹ̀rẹ̀ sí ní sá pé tó bá gbọ́ pé Olúalọ́ ń ṣe wàásù nìkan báyìí, ó máa sá kúrò ńbẹ̀ ni, ó máa jìnnà síbẹ̀. Odidi ìránṣẹ́ Ọlọ́run, can you imagine? Bóyá nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin bí mo ṣe sọ lálákọ̀ọ́kọ́, bóyá ó ti ṣẹlẹ̀ sí Yẹ́misí Ìyábọ̀ Òbí, bóyá torí ẹ̀ l'Olúalọ́ kò ṣe mọ nǹkan tó fẹ́ ṣe, kò lè gbé jáde. Can you imagine? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Rótìmí díẹ̀ sí. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ lórí Olúalọ́ yìí. Àwọn èèyàn ń tú àṣírí gan-an. Eléyìí ò ń ṣe nóbì ṣeréṣeré o, eléyìí ò ń ṣe wàsá o. Òun mo ṣe kóra mi mọ́ pé gbogbo àwa olólùfẹ́ Olúalọ́, ṣé bí ìránṣẹ́ wa ṣe ń ṣe náà lélẹ́yìí? Ẹni tá à ń tẹ̀lé, ṣé bó ṣe máa máa ṣe náà lélẹ́yìí? Tá a dẹ̀ máa máa bò lẹ́yìn. Ayé ọmọ ẹni mélòó la mọ̀ tó ti bàjẹ́? Kó má bàa tún ba ayé ọmọ ẹlòmíì jẹ́. Ẹ jẹ́ ká tú wọn láṣìírí síta. Ẹ jẹ́ ká tún gbọ́ díẹ̀ sí i.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ní UK, ẹnìkan fẹ́ bá wa ship àwọn aṣọ lọ sí UK. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá fẹ́ shirt ní UK, A lè rẹ́ni tó fẹ́ ship nǹkan lọ sí Amẹ́ríkà, so wọ́n kàn bá wa get gbogbo ẹ̀. Tá a bá dẹ̀ rí ẹni tó lè help wa, tó máa ṣe representative ní anywhere, tó máa ní Brother, ẹ bá mi send bóyá dozen 3, máa ship ẹ̀ wọlé, àwọn èèyàn sanwó, kò sí wàhálà. Ẹ lè kàn sí mi lórí WhatsApp yẹn. Ẹ̀yin ti Nàìjíríà, you can WhatsApp me, you can DM me, a máa get across sí yín. We are going viral more and more on setting more and more people free. Kì í ṣiṣẹ́ ẹnìkan rárá. Inú mi dẹ̀ dùn wípé Elédùmarè ń gbé àwọn aláàánú dìde fún wa. Then secondly, don't forget I mentioned that àwọn tó wá bá wa níjọ́ ẹ pé àwọn fẹ́ mọ provide pro bono fún wa pé lórí ọ̀rọ̀ òfin àbẹ́nì kankan ṣe ọ̀rọ̀ legal kìíní, àwọn ní legal body títí wa tá à ń lò tí wọ́n tẹ́ àbádẹ́ ti fún yín ní contact tẹ́ máa reach fún legal proceedings tá a bá fẹ́ handle lórí Rotimi Daniels Foundation. Ẹ má lọ kó sọ́wọ́ o, torí wípé Justice Solution, for example, la ṣe find out wípé ó kàn wá lẹ́nu lórí live video wa ń jọ yẹn ni, láì mọ̀ pé ìkan lára àwọn businessmen yìí ní lákùrẹ́.
Can you imagine?
Tí ẹ̀ dẹ́ ṣẹ̀ṣẹ̀ máa bá ní máa release video fún.
Tí ẹ ti gbọ́?
Ṣetán àná yẹn ó rẹ̀.
Gbogbo yín làṣírí máa tú.
So if you are interested, if you are in the UK, reach out to me. US people, tá a bá lẹ́ni tó máa ń ship nǹkan, wọ́n lè bá wa ship ẹ̀ wọlé. Kí ẹni tó bá dẹ̀ fẹ́ gbà kó mọ̀ bóyá máa DHL láti center tó bá wà. Ẹ̀yin ti Dublin, ẹ̀yin tẹ̀ wà ní Canada. Ah, okay sir, Alpha Photos. Jẹ́ ah, Ọlọ́run ló ní kí n má gbàgbé. Sami Muyi, my wonderful brother in Canada, wọ́n sanwó shirt 10. That reminds me, wọ́n sanwó 10 shirts. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Nàìjíríà, a ṣetán láti fún yín ní shirt 10. Ẹ̀yin tẹ́ ẹ constant, tẹ́ ẹ bá wa polówó liberation yìí. Tẹ́ ẹ bá dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ẹ fẹ́, a máa mọ bí a ṣe máa send ẹ̀ sí yín. Ẹ máa kàn sanwó delivery lásán. Okay, in Nigeria, 10 shirts available again. Wọ́n ti sanwó ẹ̀ sílẹ̀. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sanwó ẹ̀ sílẹ̀. Tí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Sami Muyi, he is a wonderful brother. Àtijọ́ alálàyé alálùmọ́lẹ̀ TikTok, the encouragement, the love, ó wà àbàdàn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́, first come first serve la máa fi ṣe fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ shirt yẹn. Ká tó round up, ẹ jẹ́ kí n gbé Adé Ṣẹwà Gold wọlé fún 2 minutes wọn, kí Àṣàkẹ́ Fàbù tó wá fi ọba 2 minutes lé. Adéṣẹwà Gold, ṣẹwà bẹ́ẹ̀. Ẹ ṣáà send direct message sí mi. WhatsApp number +234 81 0433 2419. 10 shirts going for 10 Fàájà members in Nigeria. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ ti mọ WhatsApp number yẹn gbangbangbang. Thank you so much, Mo Samuel. Adéṣẹwà Gold, are you there? Ẹ ní láti unmute o. My wonderful sister Bọ́sẹ̀, ẹ ṣáà DM mi lórí WhatsApp yẹn. WhatsApp yẹn lẹ̀ ń wò lójú ràn yẹn. Ok, Àṣàkẹ́ Fab, ẹ bá mi gbóhùn sókè.
Can you reduce the volume of that? Hello, Uncle Rotimi.
Ìyá mi dáadáa.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Kò ní rẹ̀yìn.
Àmín o.
Kò ní rẹ̀yìn lágbára Èdùmàrè. Really, mo wish àti lè bọ́ díẹ̀ nírọ̀lẹ́ yìí, but my kids are around me.
Ah.
So mi lè bọ́. Mi lè bọ́. So I'll call in another time. But please, we need to do this program again, John Kurotimi, because it seems we diverted from the core topic of the subject today. I was thinking we will be dealing basically with the policy, government policy of all this
The body of Christ.
Church Business Center. Yes. Their policy, the governing policy.
Ara àwọn nǹkan tí body of Christ dúró fún láti ilẹ̀ náà.
Sọ yẹn, ṣùgbọ́n a tún máa tún ṣe
So I thought we will delve more into it with more of the atrocity that they committed with the policy over time. But unfortunately, people, it was more of experiences that people were talking about. Yes, experiences, but in line with their governing policy. Kan gbé sílẹ̀ láti lè fi mú àwọn èèyàn lẹ́rú. The more. Meanwhile, they made themselves very kí lorúkọ of the policy, and the policy does not apply to them but applies to the sheep, the sheeples. You can call them.
Ok, ó ti yé mi dẹ́ sọ sí bẹ́ẹ̀ ni.
Yeah, so please, probably we need to do more on and let people see that, hey, this policy is for you, not for them.
A máa ṣe níjọ́ Monday. No, níjọ́ Wednesday.
That with, yeah, events over the years, for instance, tẹ́lẹ̀ títí tí Bishop Báyọ̀ létí tó ní àjẹ "I'm a witch for Christ" yẹn. Meanwhile, in his one of his policy, wọn náà ní kọ́ máa fi intimidate, kọ́ máa lo kí lorúkọ ẹ̀, kọ́ fi intimidate, kọ́ fi suppress àwọn èèyàn. But meanwhile, àwọn dẹ̀ ní the major kí lorúkọ ẹ̀ ní gbogbo policy yìí wọ́n ti violate ẹ̀ over the years and time. So we need to take all this the atrocity out in line with this their income in just opposing this policy and see how this policy did they stand with this policy or what? Did they follow through with it, or was it just to make people to impoverish and to subject people more by this policy? Ẹ ṣé, ọkùnrin tí
Thank you so much.
Any wonderful.
Yá, ọ̀rọ̀ lẹ́tún gbọ́ lẹ́nu arábìnrin yẹn. Ṣé rí ibi tí a máa fi àdàgbà ètò tèní rọ̀ sí lélẹ́yìí? Gbogbo ẹ̀yin tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe ni o. Ẹ rí pé mo sọ fún yín, mo ní ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àṣírí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ni. Ṣé màá pé mo sọ fún yín? Ṣó ti rí bẹ́ẹ̀ sìn àbí kò rí bẹ́ẹ̀? Ànádà àṣírí mi lẹ̀ tún gbọ́ yìí sìn, ìmíì tún ń bọ̀ lọ́nà, ìmíì tún sì ń bọ̀ lọ́nà. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ wa tá a ti rò pé òjíṣẹ́ Ọlọ́run ní, ẹ wo bí èṣù, ẹ má jẹ́ kí n sọ pé èṣù, because jẹ́jẹ́ lè ṣùgbọ́n dúró ẹ̀. Ẹ wo bí ìmọ̀tara ẹni nìkan bó ṣe ń yẹ̀yẹ́ yín nígboro. Gbogbo ẹ̀yin tẹ́ ń forúkọ Ọlọ́run bojú, ẹ wo bá ṣe rí kọ̀kọ̀ ṣe ń tú. Can you imagine? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì nígbàgbọ́ nínú wọn, ó kù yín, ó kù wọ́n. But èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ah, kò sí wòlíì àbí ìránṣẹ́ Ọlọ́run kankan tí mo máa nígbàgbọ́ nínú ẹ̀ mọ́. Mo máa dúrà gbà, máa gbàdúrà nínú ilé mi. Ọlọ́run ò sọ pé dandan dandan kó o dé ṣọ́ọ̀ṣì kádùrá ẹ tó gbà. Ẹ máa gbàdúrà nínú ilé yín. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Mo tún padà bọ̀. Ire o.